Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn alága ìjọba ìbílẹ̀ ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bu omi rin òmìnira àwọn ìjọba ìbílẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àlàkalẹ̀ ọ̀nà láti pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ olórí ẹgbẹ́ IPOB, Nnamdi Kanu, ló ti dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn fún ìgbìyànjú wọn láti rí i pé òun gba ìtúsílẹ̀. Ẹni tí ń ṣe olú Ìwó ti ìlú Ìwó ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọba aládé nílẹ̀ Yorùbá tí wọ́n fi àwọn ènìyàn ṣe tutù ọ̀la. Bákan náà, olórí àwọn agbésùmọ̀mí Bello Turji, òun ni ó ti ṣekú pa àwọn ènìyàn méjì lẹ́yìn tó gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù àná lórílẹ̀‐èdè Nàìjíríà Àgáwà ló ti ṣe àtìlẹ́yìn fún akọ́nìmọ̀ọ́gbá tuntun ti orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹgbẹ́ àwọn ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé ó fi òǹtẹ̀ lu ọ̀rọ̀ ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ òmìnira wọn nípa ti owó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé kí wọ́n yọ ọwọ́ àwọn gómìnà kúrò lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ nípa ti òmìnira wọn. Bí ẹ kò bá gbàgbé wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, Supreme Court, ni wọ́n ti fi òǹtẹ̀ lu òmìnira owó fún àwọn ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kó máa dé sí ọ̀dọ̀ wọn tààrà láì gba ọ̀dọ̀ ẹnìkan dé ọ̀dọ̀ wọn. Lẹ́yìn oṣù 6 fún ìdájọ́ yìí ni àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní dunnú, tí wọ́n sọ ọ́ di mímọ̀ pé eléyìí yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn gẹ́gẹ́ bí àwọn yóò ṣe máa gba òmìnira lọ́wọ́ àwọn gómìnà. Ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ òní ní ẹnìkan tí ń ṣe akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, Mohammed, ló ti fi èròǹgbà àìdùnnú rẹ̀ hàn látàrí bí wọ́n ṣe ń tẹ̀sẹ̀ dúró nípa ti òmìnira ìjọba ìbílẹ̀ náà. Abubakar kànmí inú nípa ti òmìnira tí wọ́n fún àwọn ìjọba ìbílẹ̀ yìí, èyí tí àwọn gómìnà kò fi taratara gba ti ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló ti fẹ́ mú ìdàrúdàpọ̀ wá, gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí bó tilẹ̀ dùn mọ́ àwọn nínú, òun rí i pé irú ìgbésẹ̀ yìí kò dùn mọ́ àwọn gómìnà nínú. Ó wá rọ àwọn tí ọ̀rọ̀ náà kàn nípa ti akọ̀wé àgbà, olùṣírò àgbà orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ láti rí i pé òmìnira owó fún ìjọba ìbílẹ̀ ni ó jẹ́ àṣeyọrí lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday ṣe àfihàn àlàkalẹ̀ ọ̀nà tí wọ́n fẹ́ fi pèsè iṣẹ́ tí iye rẹ̀ yóò máa jẹ́ mílíọ̀nù 2 ní orílẹ̀-èdè Nàìjíríà, níbàámu ìgbésẹ̀ láti tán ìṣòro tí ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìdínkù bá ìwà ìṣẹ́ àti òṣì, Ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda, òun ló sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá ní ibi ìpàdé pẹ̀lú igbákejì akọ̀wé sí àjọ United Nations, arábìnrin Amina Mohammed. Ó sọ di mímọ̀ sí iwájú pé látìgbà tí òun ti dé orí ipò náà nínú oṣù kẹwàá ọdún tí ó kọjá ni òun ti ń wá gbogbo ọ̀nà láti tán ìṣòro iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló wá sọ di mímọ̀ pé òun yóò bu omi rin ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti United Nations tó fi mọ́ Indonesia láti rí pé àṣeyọrí Ó wà nípa ti àwọn ohun tí ó ń dùn àwọn ará ìlú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé eléyìí ni ó jẹ́ ọ̀nà kan tí àwọn fi tó ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú. Ó sọ di mímọ̀ pé pẹ̀lú àjọ United Nations, àwọn yóò ṣiṣẹ́ takuntakun láti rí i pé ọ̀rọ̀ ìpèsè iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní ìkàlẹ̀. Ó wá sọ wípé kó tó di oṣù kẹta inú ọdún tí a wà yìí, àwọn àlàkalẹ̀ èròǹgbà yìí nípa ti iṣẹ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò ti bẹ̀rẹ̀ sí ní wá sí ìmúṣẹ, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nnamdi Kanu, ni ó ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀, Aloy Ejimakor, wípé inú òun dùn látàrí ìgbìyànjú àwọn ènìyàn tí wọ́n ṣe láti rí pé òun gba ìtúsílẹ̀. Ejimakor ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí Nnamdi Kanu níbi tí wọ́n fi sí ní ọ̀dọ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí Ejimakor ti ṣe wá fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé èso rere ni ó so fún àwọn nípa ti ọ̀rọ̀ tí wọ́n jọ sọ pọ̀ pẹ̀lú Nnamdi Kanu lọ́dọ̀ àwọn DSS. Nínú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ ni ó ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Nnamdi Kanu ló ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbìyànjú láti rí pé òun gba òmìnira. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó ní ó ṣe ìlérí wípé òun kò ní dẹ́yìn lórí ọ̀rọ̀ yìí títí àṣeyọrí yóò fi dé bá ọ̀rọ̀ náà. Bí ẹ kò bá gbàgbé, nínú ọdún tí ó kọjá ní ọ̀pọ̀ ariwo ti wáyé látàrí bí ilé ẹjọ́ ṣe pa á láṣẹ wípé kí wọ́n yọ̀ǹda Nnamdi Kanu, ṣùgbọ́n tí àwọn èèyàn kan fi àákékọ́rí láti ṣe máa yọ̀ǹda Nnamdi Kanu. Ẹni tí ń ṣe olú Ìwó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, ló ti nàka ẹ̀sùn sí àwọn ọba aládé ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Kwara látàrí bí wọ́n ṣe ń lọ́wọ́ sí fífi ènìyàn ṣe ètùtù. Olú Ìwó, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí nínú fọ́nrán kan èyí tó ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun fẹ́ fi àsìkò yìí bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà fífi ènìyàn ṣe ètùtù àbí ṣíṣe àtúnṣe agbára èyíkéyìí tí wọ́n bá ń gbèrò láti ṣe. Ó sọ di mímọ̀ pé òun fẹ́ ké sí gbogbo àwọn ọba ní ìpínlẹ̀ Èkìtì, Kwara àti àwọn èèyàn bíi pásítọ̀, àwọn oníṣẹ̀ṣe, àwọn olóṣèlú ní pé kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà yìí láti máa lo àwọn ọmọ kékeré àbí àwọn ènìyàn fi ṣe ètùtù. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọdé tí wọ́n pa yìí àbí àwọn ènìyàn tí wọ́n pa yìí ni wọn kò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, wípé torí àwọn ọmọ wọ̀nyí ni wọ́n dàbí ọmọ rẹ̀ tí òun sì jẹ́ bàbá fún wọn ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ di mímọ̀ pé eléyìí ni òpin gbọ́dọ̀ dé bá. Lákòótán, ó wá ní eléyìí yóò jẹ́ ìkìlọ̀ tí òun yóò máa ṣe gbẹ̀yìn wípé ẹni tó bá kọ̀ láti dẹ́kun irúfẹ́ ìwà yìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní ṣoríire.
Èkìtì State títí dé Kwara, gbogbo yín ẹ lọ dákẹ́. À ń lo èèyàn fún nǹkan kan, abẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́, abẹ́ ń gé orí àwọn ọmọ wa. Lọ dákẹ́ rẹ̀, nítorí lẹ́yìn eléyìí látẹ̀ní lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu mi, àwọn ọmọ mi lẹ́ ń pa o. Bàbá ilẹ̀ Yorùbá lè ní àwọn ọmọ mi lẹ́ ń pa. Ìbá sọba ní bá ń ṣe rẹ̀ tí ń fi èèyàn díẹ̀ ní ara ẹ̀, torí àmọ́ àwọn ọba tán fẹ́ èèyàn díẹ̀ ní ara lóṣooṣù. Lẹ́yìn bá rò pàwọ̀ ọmọ Ọlọ́run tí ẹ̀ ń ṣe ní ìsìnkú ẹ̀ ọmọ ó sì ń sọ báwa tá a jẹ́ àròlé. Gbogbo ẹ̀yin àtọ́ba ni o, àti joyè ni o, àti babaláwo ni o, àti pásítọ̀ ni o, àti àáfàá ni o, àti olóṣèlú ni o, àti olóògùn ni o, oníṣègùn ni o, àtẹni ń ṣe fá ni o, ẹ má lo èèyàn mọ́ o, ẹ má lu àwọn ọmọ wa mọ́ o, ẹ má pa àwọn ọmọ wa mọ́ o. Lẹ́yìn eléyìí, lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa, ò ní sóríire o. Lẹ́yìn èní tó bá ti pa àwọn ọmọ wa jayé, ó sórí burúkú ni o. Lẹ́yìn èní tí mo ti sọ yìí, èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀, Ọlọ́run ọ̀wọ́ náà ti dáríjì. Mo gbàdúrà ìdáríjì fún yín.
Ẹni Tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí Bello Turji, òun ni ó ti ṣekú pa àwọn ènìyàn tó wà ní ìgbèkùn rẹ̀ èyí tí ó jí gbé. Ó ṣekú pa àwọn ẹni wọ̀nyí lẹ́yìn tí ó gba owó ìtúsílẹ̀ tán lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n ní àwọn méjèèjì yìí ni ó jí gbé níbi tó ti ṣe ìkọlù sí àwọn àgbègbè kan ní ìjọba ìbílẹ̀ Isa ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí ẹni tí wọ́n jí gbé yìí ni wọ́n gbìyànjú láti mú owó ìtúsílẹ̀ náà lọ sí ọ̀dọ̀ Bello Turji kó tó di wípé wọ́n gbọ́ wípé Bello Turji yìí ó ti pa àwọn méjèèjì lẹ́yìn tí ó gba owó náà tán. Wọ́n ní eléyìí ló wáyé lẹ́yìn tí Bello Turji dún ìkòkò mọ́ àwọn ará ìlú wípé òun yóò gba ẹ̀san ẹni tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ èyí tí àwọn ikọ̀ ọmọ ológun fi ọwọ́ òfin gbé, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ìkìlọ̀ fún wọn wípé òun yóò máa jà àpòró sí àwọn ará ìlú. Bí ẹ kò bá gbàgbé pé iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé Bello Turji òun ló dàbí ẹni tí ó jẹ́ òkú ènìyàn tó sì ń rìn lókè erùpẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Julius Agawa ló ti ní ìrètí wípé akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Eric Chelle òun ni yóò máa ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ẹ kò bá gbàgbé wípé àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọ́n ti ń finá mọ́ látìgbà tí wọ́n ti ṣe ìpinnu láti yan ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá àná orílẹ̀-èdè Mali fún ipò náà. Julius Agawa ló ti wá sọ ọ́ di mímọ̀ pé òun kò ní darapọ̀ mọ́ àwọn ènìyàn láti máa bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí ju kí òun ṣe àtìlẹ́yìn lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé ẹni yìí tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun yìí ni yóò máa mú oríṣiríṣi àtúnṣe wá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà nípa ti ẹ̀bùn, a kò ní ìṣòro ẹ̀bùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí ó wà nílẹ̀ ni ó wá sọ di mímọ̀ pé ìṣòro kan tí ó máa jẹ́ ọ̀kan gbòógì ní ìwà tí àwọn agbábọ́ọ̀lù yóò máa gbé bọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ṣojú fún ní ilẹ̀ òkèèrè. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.